Ọba kan tó ti ń bẹ, ó sì ní ó máa bẹ lọ láíláí. Abẹ arọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbà kíyámà. Èyí tí a ó fi rán ara wa létí ní òní, òun náà ní nípa ogun Badr. Ogun Badr, ogun náà bú aya. A sì ti gbọ́n tó ṣẹlẹ̀, ń tó fa ogun náà. Ẹ̀rí pé ní àwọn kèfèrí Mákà wọ́n fi ìyà lóríṣiríṣi, ìyà ń tá ń pè ní ìyà, wọ́n fi jẹ wọn sàhábà, wọ́n pánú wọn pẹ̀lú. Kó tó di pé ní òjísẹ́lá Muhammad sallam ó kókó ìlú Mákà lọ sí ìlú Madina, èyí tá ń pè ní hijira. Ń bọ̀ dé Madina, àwọn mùsùlùmí wọ́n pọ̀ sí, wọ́n gbẹ̀sìn. Eléyìí ń bí Mákà nú. Àwọn ará Mákà sí rẹ̀ ẹni kátàkárà ni wọ́n máa lọ Ṣáàm. Gbogbo tí jẹ́ dúkìá mùsùlùmí tó wà ní Mákà, àwọn tí wọ́n ṣe hijira wọ́n ti gbà lọ́wọ́. Ilé ni o, oko ni o, gbogbo tí wọ́n ní wọ́n ti gbà. Ànábì wa ní nígbà tí wọ́n ti lọ ṣe kátàkárà ní Ṣáàm, ẹja gbà ní dúkìá wà lọ́wọ́. Nígbà tí wọ́n gbọ́, wọ́n wá gbà nàbòmí, wọ́n dé Mákà, wọn ò gbà dúkìá wọn. Àmọ̀ràn ìpele ẹja gbà ní dúkìá wọn ló fa ogun Badr. Àwọn ajáde àwọn ẹgbẹ̀rún kan, 1,000, ẹgbẹ̀rún kèfèrí pẹ̀lú nǹkan ogun, nǹkan àjà. Àwọn sàábẹ́ òsì ní nǹkankan. Ó pẹ̀lú ó tẹ̀ jagun láyé. Òjíṣẹ́ wá béèrè àmọ̀ràn, wọ́n fún lámọ̀ràn, wọ́n jáde, wọ́n bẹ lọ́wọ́ bá. Àwọn sàábẹ́ sọ̀rọ̀ tó dáa. Sayyidina Abubakar ó sọ̀rọ̀ tó dáa, ó ní ká jagun. Sayyidina Umar ó sọ̀rọ̀ tó dáa, ó ní ká jagun. Miqdad ó sọ̀rọ̀ tó dáa, ó ní ká jagun. Sa'd bin Mu'adh olórí ní Madina ó náà sọ̀rọ̀ tó dáa. Ẹ jáde. 314 náà sàábé, ọ̀pọ̀lọpọ̀ ń táwọn àfáà wínú. Àwọn sì wẹ́ 1,000, 314 ń kojú 1,000 láìsí nǹkan ogun tó pọ̀ lọ́wọ́ ẹ̀wọ̀n eléyìí. Pẹ̀lú bẹ́ẹ̀ wọ́n ṣẹ́gun àwọn kèfèrí. Ọlọ́run sọ fún anú Al-Qur'an, ó ní laqad nasarakumullahu bi Badrin wa antum adilla. Agbẹ́yìnga ẹgbórí, bó tilẹ̀ pé ní ẹ̀ lágbára, ẹ̀ pọ̀. Kí ló fà ìmánì tó rinlẹ̀, àdìọ́kàn tó pé, àdìọ́kàn èyí tá ń pè ní ìmánì, ètò àǹgbáyà tó kún tó pé, kìí ṣe eré ètò àǹgbáyà ọ̀pọ̀lọpọ̀ wa lónìí tó lẹ, tó fún, tó kéré. Wọ́n ṣẹ́gun wọn. Ẹ̀ mùsùlùmí, èyí tí ń ṣẹlẹ̀ ní Gaza lónìí, àìsí ìmánì tó rinlẹ̀ tó pé, àtọmọ àyà tó kún ló fa tí ń ṣẹlẹ̀. Táà sábẹ́ bá ń bẹ láyé kò ní ṣẹlẹ̀, kò tẹ̀ tó bẹ́ẹ̀, bàbá ńlá wọn ò tó bẹ́ẹ̀. Àwọn alẹ́ lónìí, ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọ́n wá ń pa mùsùlùmí nípa púpa. Àìmọye Palestine mùsùlùmí tẹ́ ti pa kó tó di 7 October, èyí tó ṣẹlẹ̀ lóṣù tó kọjá yìí, kò lóǹkà. Ẹni bá ti pa ń pa náà nù. Àwọn náà wá pa díẹ̀ nínú gbogbo ayé wá dìde. Wọ́n wá ń pọ̀ obìnrin, wọ́n ń pọ̀ ọkùnrin, wọ́n ń pọ̀ gbogbo èèyàn ń pa. Àwọn èèyàn wá dákẹ́. À ń bẹ Ọlọ́run ọba tí ó láre gan, kó má ṣàì sọ àwọn màláíkà kalẹ̀ láti bá wọn jagun ní Palestine, kó wá jẹ́ kẹ́ ṣẹ́gun àwọn ọ̀tá wa. Ẹ̀yin mùsùlùmí, ẹjá máa mọ̀, kò sígbà tí nǹkan ó le tí ò ní dẹ̀, kò sígbà tí nǹkan ó le tí ò ní dẹ̀. Àdéhùn Ọlọ́run ọba ni. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ń bẹ Ọlọ́run kó má ṣàì dẹ̀ fún wọn, kó má ṣàì dẹ̀ fún àwa náà. Àmín.